Alhaji Sanyaolu Charles Olúmọ, ohun tó ń ṣe yìí, inú mi dùn, ayọ̀ mi kún pé wọ́n fẹ́ kí àṣà Yorùbá kó parun. Ó dẹ̀ ń dùn inú mi gan ni, nítorí pé àwọn èèyàn wa ti sọ, wọ́n ti sọ àṣà Yorùbá nù. Nígbà tí èèyàn bá bímọ, ó ní ohun tó ń ṣe ní ìjọba máa ṣe ọmọ lórúkọ, kò sí yẹn mọ́. Ó ní ìgbà tí àwa ọmọdé tá a máa máa ṣeré alẹ́, kò sí yẹn mọ́. Eré òṣùpá kò sí yẹn mọ́. Àfìrà dáadáa ló ń bá kiri kí wọ́n máa tètè kú ṣe wọ́n bá kiri. Inú mi dẹ̀ dùn sí ohun tó ń ṣe lẹ́nìí. Àṣà ni, àṣà lóye, àṣà Yorùbá ni. Inú mi dùn pé àwọn ọ̀fẹ́ kó parun, àwọn ọdẹ òde ní àwọn ní parun lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ tí ń ṣe, Ọlọ́run á ràn yín lọ́wọ́, nítorí ó ń kàn èmi nú, ó ń dùn mí lọ́kàn pé ah, ṣé kí àṣà Yorùbá ti máa parun ni? Ṣé kò ní fẹ́ parun ni? Gbogbo ohun tá à ń rí látijọ́ tá à ń ṣe kò sì mọ́. Eré òṣùpá kò sì mọ́ fún àwọn ọmọdé. Wọ́n ní kíní kan ní kíní kan sí kíní kan. So ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe nísìnyí, Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ ò ní ṣìṣe o, ẹ ní ṣìwàhù, ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Àṣà yìí ò ní fàya, àṣà àpọ́nlé yóò ní tí. Ẹ̀rí jẹ, ẹ̀rí mu, ẹ̀rí ná, ẹ̀rí lò. Orí Odùduwà á gbè yín, orí Odùduwà á gbè yín. Ẹ̀rí káàdì ṣe ẹ̀rọ ọ̀nà gbégbà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìyáàfin Abímbọ́lá tó aṣẹ́kù, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, ojú oyin ní fọ́ o, ẹ ní wówó tí o ṣe rí program tá à ń ṣe yìí. Yorùbá ni, ẹ má jẹ́ kí àṣà Yorùbá, ẹ má jẹ́ kó parun. Táwọn olóyìnbó bá máa ṣeré, òyìnbó náà máa sọ títí délẹ̀. Táwọn Chinese bá máa ṣe tiwọn, èdè wọn náà máa sọ tẹ́lẹ̀.
Mo kí onílé, mo kálejò, mo kí ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko. Èmi tẹ̀ ń wò yìí ni Alhaja Sherifat Ajílẹ̀yẹ tí gbogbo yín mọ̀ sí aka Oyinboyin. Yorùbá festival tá à ń ṣe yìí nílẹ̀ Yorùbá wa, ó yẹ ká máa rántí wípé ọmọ Yorùbá ni wá.
Ìlọsíwájú rẹpẹtẹ ni, torí pé a ti dìkan náà nínú iṣẹ́ wa yìí. Gbogbo ohun téèyàn bá ti fi ọkàn kan ṣe, ó máa ń ní ìlọsíwájú dáadáa. So ìdí ẹ̀ ni wípé irú yìí tí wọ́n ń ṣe lénìí, àsopọ̀ ńlá ló tún wà fún àwa òṣèré orí ìtàgé. Ẹ bọ́dún tí ń yí ni gbogbo nǹkan ń yí o. Tíátà tá à ń ṣe tẹ́lẹ̀, èmi láìkí ẹ̀ nítorí pé ó jẹ́ ká lówó lọ́wọ́, ara mọ́tò, afẹ́yàwó, abímọ, a dẹ̀ ń kó àwọn èèyàn jẹ káàkiri. À ń ṣe travelling theatre láti ìlú kan dé ìkejì. Ó jẹ́ ká mọ̀lú. A ní àwọn tó ń bá wa lẹ pósítà, a máa wá tẹ̀lé déètì tó wà ní pósítà yẹn, a máa lọ fi ṣe eré orí ìtàgé yẹn ńgbà yẹn. Ó jẹ́ ká mọ̀lú, a dẹ̀ rówó gidi ń bẹ̀ ńgbà yẹn ju ìsìn yìí lọ. Ṣùgbọ́n ńgbà tí wọ́n ti gbé fídíò dé, fídíò pa ọ̀pọ̀lọpọ̀, ó jẹ́ ká yí sí bí wọ́n ayé ṣe yí sí láyé sí.
Kéèyàn kan gbéra nísìnyí kó lóun lọ ṣe stage níbi irú Àkúrẹ́, èèyàn mélòó ló fẹ́ wọnú stage tó fẹ́ wá wò? Kò sí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àti pa owó mọ́tò débi téèyàn máa rọ́ọ̀nù mọ́tò, débi téèyàn máa repo sí mọ́tò kó tó jẹun kó tó ṣe, ó jẹ́ ìṣòro. So báyé ṣe yí òun la yọjú sí, ó dẹ̀ ń dáa. Ó ṣe.
Tí wọ́n gbé kalẹ̀ nǹkan tó dáa ni tá a ti ń retí tẹ́lẹ̀ pé kó ṣẹlẹ̀. A tún wá rọ àwọn ìjọba kí wọ́n jọ̀, kí wọ́n ràn wá lọ́wọ́ sí i, kí wọ́n kó má jẹ́ kí àṣà àti ṣe kó kú. Torí irú àwa táyé bá ti bẹ̀rẹ̀ tipẹ́ yìí, ó ń bà wá lọ́kàn jẹ́ pé tá a fi bẹ̀rẹ̀ ti yàtọ̀ síbi tá a bára wa. Àṣà àti ṣe ti ń kú díẹ̀díẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó ohun táwa dẹ̀ wà fún nìyẹn, kíjọba ràn wá lọ́wọ́, kí wọ́n jọ̀, kí wọ́n má jẹ́ káṣà àti ṣe wa ó kú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà wọ́n ń gbé àṣà wọn lárugẹ, wọn lọ́dọ̀ wa ń bí àwọn ò gbé àṣà wa lárugẹ. Èyí láfi wà ní láfi máa bá àwọn ọmọ wa sọ Yorùbá, òyìnbó láti máa sọ. Ó fi hàn pé àwa gangan gan táwọn ọmọ wa tiẹ̀ tó pa, àwa gan ti ń pa àṣà àti ṣe. Tó àárọ̀ wọn kí wọ́n jọ̀, kí wọ́n jẹ́ àgbàṣà wa lárugẹ, wọ́n má jẹ́ ká ta àṣà wa fún àjèjì láti rà. Àbí nígbà táwọn òyìnbó bá ń gba àṣà wa ń bí jẹ́ ń kọ́ ìṣe àtàtà, wọ́n lu bàtà, wọ́n lu dòdò, wọ́n lu ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n ń dífá, wọ́n ń pè fá, kí ló wá tún kù? Àwa tá a sì ní nǹkan wá là mójútó yìí. So mo rọ ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́, kí wọ́n jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú wa.
Orúkọ tèmi ni Ìyáàfin Fọlákẹ́ Àrẹ̀mú, tí gbogbo èèyàn mọ̀ sí Òrìṣàbùnmi. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ mi. Á dára fún yín, ojú òní tì yín lágbára Ọlọ́run. Tí ò bá sẹ́yìn kò sáwà, nítorí pé ẹ̀yin làrí tínú wa fi ń dùn. Á dára fún yín o. Ohun tá a wá ṣe mí lénìí nípa àṣà àti ìṣe, pàápàá jùlọ àwọn tó ń kọ sinimá àti àwọn tí wọ́n ń kọrin àti àwọn tí wọ́n ń jó gẹ́gẹ́ bí àṣà ìbílẹ̀ wa. Mo gba àṣà ìbílẹ̀ wa ò ní parun, á túbọ̀ máa dùn sí ni, á túbọ̀ máa lárinrin sí ni lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe máa ń kíyàn pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Tẹ bá wọlé ẹlòmíì, òyìnbó lá máa sọ sọ́wọ́ bí ọ̀pẹ rẹ̀. Tẹ bá wo àwọn Chinese, ẹ rí i pé èdè wọn náà máa ń sọ. Tá a bá wo Haúsá dáadáa, èdè wọn náà máa ń sọ. Kí ló dé táwa Yorùbá tá a lè gbé àṣà tiwa náà lárugẹ? Ẹ já gbàṣà wa lárugẹ. Mo gbà ládùúrà fún yín, ilé àtọ̀nà yóò ní bàjẹ́, á dára fún yín o.
Tó jẹ́ àṣà Yorùbá fi ṣe láìpẹ́ yìí, ambassador Brazil ó invite mi, ó pè mí jáde wá fún àjọyọ̀ táwọn náà ń ṣe. Mo débẹ̀, ó ní Yorùbá language has been officially made one of the official languages in Brazil.
Àtẹ̀wọ́ tó rinlẹ̀.
Kò mọ ní Brazil nìkan, mo lọ sílùú Cuba pẹ̀lú àwọn ọmọ wa tí wọ́n ṣe arts and culture ní Lagos State. Pàtàkì Brazil, wọ́n ń bọ Ifá, wọ́n ń dífá níbẹ̀, wọ́n ń bọ oríṣiríṣi tó jẹ́ ọ̀rọ̀ Yorùbá. Ọbàtálá, gbogbo ẹ̀ lọ ní níbẹ̀. Mo lọ sílùú Philadelphia, irú tí mo rí náà nìyẹn. Mo lọ sí London àgàgà, mo dé New York, mo dé Los Angeles. Àṣà Yorùbá ó gbòde kan gbogbo ìlú yìí ni. Mi ò rédè náà, mi ò dáṣà náà ní gbogbo àgbáyé tó rọlẹ̀ tó ti Yorùbá yìí kò sí. Ẹ bá rí àrà tí wọ́n ń fi aṣọ òkè dá, àrà tí wọ́n fi àǹkárá dá ní gbogbo òlú tí mo kà á lẹ̀ yìí, ìyàlẹ́nu ni. Mi ò tí nǹkan kan wà tó ṣe nǹkan pàtàkì tó wà nú èdè àti àṣà Yorùbá tá àti ìrìnàdà tọ́lá dẹ̀ máa fi wọ̀n wá. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé èdè àti àṣà Yorùbá ga, Ọlọ́run á túbọ̀ máa ràn yín ṣe o.
Àṣẹ.
Irú tá bá tún máa ṣe àjọyọ̀ lọ́dún tó ń bọ̀, á tún wá á peléke jù yìí lọ lágbára Ọlọ́run.
Àṣẹ.
Lórí ní ọbẹ̀ kà ní ìyá àlù gbogbo àgbáyé tó bá ń gbọ́, ó máa ń yà wọ́n lẹ́nu ni. Tó bá ń lu ìyá àlù, tá fi ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ìyàlẹ́nu ló ń jẹ́ fún wọn. Ìmúra Àṣà, bọ́n ṣe ń gbéyàwó, bọ́n ṣe ń bímọ, bọ́n ṣe ń sọmọ lórúkọ, gbogbo àgbáyé ló wà. Má ka oríṣiríṣi ìlú káàkiri tí mo ti rí wọn ránṣẹ́ bẹ́ẹ̀. Ó jẹ́ nǹkan ìyanu.
Pé ẹlẹ́rù ló máa ń kọ́fẹ́ òwe Yorùbá, nítorí pé onígbà ló ń pe gbẹ́ẹ̀ látùkàrà tó fi bá a kólẹ̀. Táwa fúnra wa ò bá wá ọ̀nà láti ṣe àgbélárugẹ àṣà wa, kò sẹ́ni tó fẹ́ bá a gbé. Nítorí ẹ̀, nínú iṣẹ́ tí a kí wọn, àwọn tí wọ́n ṣe irú àgbékalẹ̀ ètò yìí, àwọn la rí kí, nítorí irú ètò báyìí ni ò ní jẹ́ kí àṣà wa tètè kú. Gẹ́gẹ́ bí ntẹ́yìn náà gbọ́ mẹ́yẹn, mélòó nínú àwọn ọmọ wọn ni wọ́n tiẹ̀ ń sọ àwọn èdè yìí mọ́? Ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà yìí kẹ̀dẹ̀rẹ̀, àwa tá a jóbi là ń fà á. Ṣùgbọ́n nítorí irú àwọn tí wọ́n ń ṣe àwòrán eré orí ìtàgé àti orin fún wa lédè wa, àwọn ni wọn ò tí ì jẹ́ kí àṣà wa kú. Nítorí bẹ́ẹ̀, mo yìn wọ́n púpọ̀. Àgbékalẹ̀ yìí, tá a bá rírú eléyìí ṣe, ó jẹ́ ìtanijí fún àwa tá a jẹ́ òbí láti jẹ́ ká mọ̀ yìí pé àṣà wa, ìgbélárugẹ ọwọ́ wa ló wà.
Orúkọ mi ni Motúnráyọ̀ Yunusa, tá a mọ̀ sí Ìyá Òrèké Lẹ́wà. Mo jẹ́ elder stamper nínú ẹgbẹ́ yìí. Ẹgbẹ́ TAMPAN tá a wà yìí, gbogbo ọdún kẹrin tá gbogbo wa join ẹ̀ rí. A dẹ̀ dúpẹ́ pé ẹgbẹ́ àti TAMPAN àti ANTP, ìkan kò bàjẹ́ nínú méjèèjì, a jọ ń ṣàṣepọ̀ ni. So èyí tá a ṣe lẹ́ni yìí náà gan kọ́lọ̀ mọ́ fi kó mọ́ yà wá ńlá ṣe kóra wa pọ̀ pé kí gbogbo wa tún fi ojú kan ra wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a wá lẹ́ni. Tó bá tún dọdún tó ń bọ̀, Ọlọ́run á tún jẹ́ ká pọ̀ ju eléyìí lọ. Iléeṣẹ́ tí yín náà dẹ̀ ní jóná ní agbára Ọlọ́run. Òkè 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 lẹ máa máa yọ, ẹ ní lọ sílẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Kí Ọlọ́run dẹ̀ má da ẹgbẹ́ TAMPAN yìí, kọ́lọ̀ má dàrú, ẹgbẹ́ ANTP kọ́lọ̀ má dàrú, kọ́lọ́run tó wàhálà tó wà láàrin wa, kọ́lọ́run bá wa mú kúrò, kí gbogbo wa kájọ jẹ́ ọ̀kan, ká lè máa rí ọjà fíìmù wa, ká lè máa rí tà dáadáa. Torí bẹ́ẹ̀ gbé ò bá dùn, ìlú gan ò lè dùn. But tẹ́gbẹ́ bá ti dùn, nǹkan kan náà la máa fẹnu kò sí. But bó ṣe yà sí méjì yà fẹ́ kí Ọlọ́run dà wá pọ̀, kó ṣe wá lọ́rẹ̀ẹ́, kọ́lọ́run dúró ti gbogbo wa. Òkè òkè lẹ́ máa máa lọ ò lágbára Ọlọ́run.
Ọláìdé Rájí, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Àtọ́lì, ìyàwó Àtọ́lì ni mo jẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ń pè mí ní Ìyá Àtọ́lì. Program tá à ń ṣe lónìí, ó jẹ́ program tó fi ìṣe àti àṣà wa Yorùbá hàn. Ó jẹ́ bí ó jẹ́ ó ń gbé ètò Yorùbá ní àrùgẹ. Mo sì tún wá fẹ́ sọ fún gbogbo wa pátá ká máa wo ètò Kí la rí gbọ́. Ó dára ká máa wò ó, ó dára ká wà gangan gan ká lè máa kọ́ àṣà àti ìṣe Yorùbá nínú Kí la rí gbọ́.
Mo wá kí gbogbo àwọn àlejò pàtàkì, gbogbo àwọn aṣòfin wa nípínlẹ̀ Èkó, wọ́n wà níbí, mo kí yín o, ẹ kú kalẹ̀, àti gbogbo wa lọ́kùnrin lóbìnrin. A kú àjọ̀dún, a kú kó lè dá, a kú ìgbé àṣà Yorùbá lárugẹ. Yorùbá wa, àṣà wa, Ọlọ́run ò ní jẹ́ kó mẹ́rí. Wọ́n ní kí n ṣe àlàyé díẹ̀ nípa pàtàkì àwọn ipa tí orin náà ń kó ní àwùjọ wa, pàápàá nínú àṣà Yorùbá. Àṣà orin gbígbọ́ tí a ń rí nígbà míì, àwọn míì máa ń fojú wò ó wípé bóyá ká lùlù ká jó òun nìkan lórin wà fún. Eléyìí ò rí bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó lè ti ara orin jáde. Ìkíní, mo máa ṣe àlàyé àwọn ipa tí orin ń kó tẹ́lẹ̀ àti tó sì ń kó dìsìn. Láwọn orin tí a ń rí yẹn, ẹ̀kọ́ oríṣiríṣi la lè mú jáde níbẹ̀. Ìfitónilétí, ìlanilọ́yẹ̀ tó péye dáadáa ó wà nínú orin tí a ń gbọ́, tí a lè ti ń gbọ́ tẹ́lẹ̀. Ẹ rí wípé ní àtijọ́, gẹ́gẹ́ bí bàbá wa tí kìí ṣe sọ, àwọn nǹkan kan wà tí ó jẹ́ wípé ó máa ń jẹ́ ìlànà tí ó máa ń rọrùn púpọ̀ láti kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ nígbà tá a bá fẹ́ kí ẹ̀kọ́ yẹn tètè wọ orí ẹ̀ látijọ́. Àwọn kí la máa ń ṣe ńgbà yẹn? A máa ń sọ àwọn ẹ̀kọ́ kan di orin láti jẹ́ kó rọrùn. Àpẹẹrẹ ní A B C D E F G I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z. Tẹ bá ṣàkíyèsí gbà yẹn, bẹ́ẹ̀ la ṣe máa ń sọ fáwọn ọmọ, ó máa ń jẹ́ kó tètè rọrùn. Wọ́n máa máa kọ́ lórin, á wá tètè wọ orí wọn. Ìkànnì yẹn. Nínú àwọn nǹkan tá a tún máa ń fi orin ṣe, a máa ń jẹ́ kọ́ ọmọ mọ̀ wípé nǹkan báyìí ò dáa, eléyìí ló dáa, eléyìí ò dáa, eléyìí ò dáa. Nílé ẹ̀kọ́ nígbà yẹn, irú àwọn orin bẹ́ẹ̀ la máa ń sọ wípé kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, ayé tí mo wá, kàkà kí jalè, kàkà kí jalè máa kúkú ṣiṣẹ́, kí ni ó fò lè ṣe láyé tí mo wá. Ẹ rí wípé ọmọ tá a bá ń sọrú nǹkan báyìí fún, a lè máa rò pé orin ni, a máa wà nínú okùn àyà ẹ̀ wípé nǹkan báyìí ò dáa. Tá a bá fẹ́ jẹ́ kí ọmọ múra sẹ́kọ̀ọ́ látijọ́ náà, ṣé bí àwọn ọgbọ́n kan ni àwọn bàbá máa ń dá sí nínú àwọn orin tó fi máa ń jẹ́ kọ́mọ mọ̀ wípé ó yẹ kó fojú sẹ́kọ̀ọ́ ẹ̀ ni wọ́n máa ń sọ wípé bàtà rẹ̀ á dún kó kó ká. Mo sọ pé iléeṣẹ́ wa Rédíò Lagos bí wọ́n tiẹ̀ létò kan tí wọ́n ń pè bẹ́ẹ̀ nísìnyí, bàtà rẹ̀ á dún kó kó ká, bí o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kó kó ká. Tí a bá lè gbìyànjú tí a jẹ́ kí ìrànlọ́wọ́ tó péye kó wà fáwọn tó wà nídìí à ń ṣiṣẹ́ orin, bóyá à ń ṣe gbé orin jáde, àtàwọn tó jẹ́ akọrin náà, lélẹ́yìí tí ó máa jẹ́ kí ìwúrí wà láti jẹ́ kí wọ́n lè máa ṣe orin tí ó lè máa padà tún àwùjọ ṣe. Ẹ̀rí wípé nínú ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà eléyìí tí a ń rí nísìnyí, ó ṣeé ṣe kí ìdínkù kó bá.